Ẹ̀lú, ẹ kálẹ́ o. Mo rí 100,000 tẹ́ send.
Ta ni? Ah, ta ló ń pè é? Má pè mí. Nọ́mbà yìí ti pè mí kí n tó bẹ̀rẹ̀ ṣó, ẹni yóò sí lórí line o. Kó má disturb mi.
Kì í ṣe 100,000 ní ilé tí mo fẹ́ gbà o. 160 ní ilé tí mo fẹ́ gbà. 160. Nǹkan tí mo dẹ̀ sọ fún wọn nìyẹn. Tọ́ bá wò pé wọ́n kàn send owó gbà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mi ń ṣe ọmọ ojú ọ̀rọ̀ lárí, mi ń ṣe lébi o.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ó yẹ jẹ́ ká lọ.
Ẹ̀lú, ẹ kálẹ́ o. Mo rí 100,000 tẹ́ send.
Ta ni? Ah, ta ló ń pè é? Má pè mí. Nọ́mbà yìí ti pè mí kí n tó bẹ̀rẹ̀ ṣó, ẹni yóò sí lórí line o. Kó má disturb mi.
Kì í ṣe 100,000 ní ilé tí mo fẹ́ gbà o. 160 ní ilé tí mo fẹ́ gbà. 160. Nǹkan tí mo dẹ̀ sọ fún wọn nìyẹn. Tọ́ bá wò pé wọ́n kàn send owó gbà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mi ń ṣe ọmọ ojú ọ̀rọ̀ lárí, mi ń ṣe lébi o. Mi ń ṣe lébi rárá. Mi ń ṣe ọmọ. Nǹkan tí wọ́n ń fún mi, mo deserve jù bẹ́ẹ̀ lọ, but wọ́n kàn ní gbà mí torí pé ibi tá à ń lọ, ilé ológo tá à ń lọ, ọ̀run tá à ń lé. But ó sì kù 60,000 tó máa send sí mi gẹ́gẹ́ bí nǹkan tí àwọn sọ pé okay, wọ́n lágbára. Yàrá kan tán ní kí n wá, 160 ní Tamaga. 100,000 tó ń send sí mi kò gbálé. Ṣé ẹni tí ò ní nǹkan kan, tí ò níṣẹ́, it's like pé owó yẹn, ṣé kí n lọ tọwọ́ bọ̀ ni kí n máa fi jẹun àbí kí ni kí n máa fi ṣe? Ẹ bá mi complete ẹ, bàbá Àgbàlá Gabriel, ẹ ju gbogbo nǹkan yìí lọ.
Inactive.
Ẹ ju gbogbo nǹkan yìí lọ. Ẹ jù lọ, ẹ má fi punish mi.
Ẹ wò, ẹ máa power tap, ó ti fẹ́ stop, ẹ̀yà ara TikTok o.
Ẹ jù lọ. Ẹ jù lọ.
Ó ti fẹ́ stop o, ó ní inactive, ẹ̀ active, ẹ̀ kàn ń gbọ́ ni o.
Mi ì dẹ̀ fẹ́, mi ì fẹ́ tara yín ṣe Ọlọ́run. Mi ì dẹ̀ fẹ́ padà tú, mi ì fẹ́ padà ṣẹ̀yìn person. Mi ì fẹ́ padà ṣẹ̀yìn person. Ṣùgbọ́n Ìdùnnú Homes and Property àbí kí ló ń jẹ́? Èmi á padà, ó ti ṣẹ̀ mí, èmi náà á padà ṣẹ̀ ọ́.
Ṣe gbọ́?
Máa padà ṣẹ̀. Òun fúnra ara ẹ̀ ló ní send account number. Pé òun fẹ́ send owó sí mi, pé òun fẹ́ send 100. Ó tún sọ fún ìyàwó parí olódó. Mo mọ̀ pé òun náà mọ̀ pé nǹkan tó ń ṣe fún mi ò dáa. Torí kó má dàbí ẹni pé ẹ wá padà lọ gbọ́. Màá bá Ìdùnnú Homes and Property, màá bá fa ẹsẹ̀ òní tó lẹ̀ ọ̀dàdì. Lóòótọ́ ó lówó lójú tiẹ̀. Ó kàn lè gbé mi pamọ́, ó lè rà mí kó pa mí jẹ. But mi ní bó bí mi ṣe ń wo yẹn, mo sì dáyé síwájú ẹ̀ níjọ́ kan. Mo sì dé ayé síwájú ẹ̀, bó tiẹ̀ jẹ́ just one day.
Ẹ bá wa power tap lórí YouTube please.
But màá fi yẹn jù lọ. Màá fi yẹn jù lọ. Torí gbogbo ìgbésẹ̀ tó gbé pẹ̀lú mi. Well, àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí.
Tó bá dénú àdódìdí.
So bàbá, nípa ti tèmi àtẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Thank you.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi send 60,000 tó kù, ẹ jọ̀ọ́. Ṣé ẹ rí nísìnyí, ilé tán ti lé mi, two bedroom flat ni.
Wọ́n lé ní ṣe gbọ́.
Mo lè send, mo tiẹ̀ ti send lọ́ọ̀yà gbogbo kíní sí yín sórí kíní, yóò sì wà ńbẹ̀.
Ilé tán fi tán ti lé òun.
Ẹ bá need nọ́mbà lọ́ọ̀yà, mo lè send ẹ̀. Tí mo dẹ̀ wá dẹni tó ń sun orí bíríìjì kiri nítorí pé mo ní mo darapọ̀ mọ́ yín.
Ah ah.
And I take it as my faith. Bàbá, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mi ì ṣakọ.
O ò nílé tó fi join wọn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kẹ́lómi má bàa gbalé yẹn lọ́wọ́ mi. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Gbogbo nǹkan yín Tó ti ń dára kò ní bàjẹ́. Iṣẹ́ ìránṣẹ́ yín ò ní wálẹ̀.
Accurate gossip ṣe wà.
Ẹ kàn wò wípé mo bẹ̀rẹ̀ sí ní wo fídíò, mo ń wo fídíò nírúgba anniversary tẹ́ ń kọrin tá à ń náwó àtìyá yẹn. Mo wò lé ní ẹkún gbọ̀n mi, mo ń wo àwọn fídíò gbogbo bí mo ṣe minister, bí mo ṣe ń ṣe program ní ṣọ́ọ̀ṣì wa ní Ìkòròdú, mo ń sunkún ni. Òun ni mo fi send méjì nínú ẹ̀ sí Brother Samson. Mo fi send ẹ̀ sí wọn lénìí. Tí o kò wá yẹ kó jẹ́ pé irú nǹkan báyìí lẹ máa fi san fún mi, bàbá. Irú nǹkan báyìí lẹ máa fi ṣe irú ẹ̀ nì. Nǹkan tí ẹ sọ fún mi nígbà yẹn, nígbà tẹ wá sí Ìkòròdú tí mo explain problem, ẹ lè máa gbé mi live. Pé àwọn èèyàn á ràn mí lọ́wọ́, pé màá rówó fi ṣe business, màá gbalé, màá ṣe.
Láìfù yẹn ló ó ṣàfẹ́ gbowó.
But ìgbà tí story ti change, ẹ̀ yàrá kan tẹ́ tún ní kí n wá yẹn, ẹ jọ̀ọ́, owó yẹn kù 60,000.
Ìfẹ́ Fúnkẹ́ from London ṣẹwà.
Mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni. Màá mọ̀ pé màá tún ké gbàjarè síta síbòmíì fún ìrànlọ́wọ́ nípa bóyá nǹkan tí mo lè máa ṣe láti fi jẹ́yàn pé kí n máa fi rí tọ́rọ́kọ́bọ̀ jẹun àti bọ́mọ mi á ṣe lọ school.
Long time, accurate gossip.
Bẹ́ẹ̀ ilé tẹ́ ti sọ pé kí n wá, mo dẹ̀ ti sọ fún yín yẹn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run ni.
Èmi ò mọ̀ o. Ẹyẹ bí ọ̀kín
Ẹ jọ̀ọ́, iṣẹ́ ìránṣẹ́ yín ò ní wálẹ̀, ẹ ò ní jábọ́, ẹ ò ní jábọ́, ẹ ò ní ṣìrìn, ẹ ò ní fẹnu gbó bí ọwọ́, mo bẹ̀ yín ni. Ẹ dẹ̀ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá gbọ́ message ẹ jọ̀ọ́ jọ̀dọ̀ bàbá. Mo fi ọlá ìpè bàbá, ìpè ìyá Sarah Ẹ̀bùn, ẹ jọ̀ọ́, mo fi bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ dọ̀dọ̀ bàbá, ẹ jọ̀ọ́ dọ̀dọ̀ bàbá. Mo pé tó bá dọ̀dọ̀ àgbàlá, àgbàlá send 60,000 yẹn sí mi. Ẹ jọ̀ọ́, mi ní intention láti post anything àbí láti ṣe nǹkan kan.
láti post.
Ẹ jọ̀ọ́ fún bàbá àgbàlá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ìyẹn ló fi máa ń dẹ́rù bá ló máa post fún bàbá àgbàlá.
Ẹ ṣé, mo dúpẹ́ o. God.
Àkọ́kọ́, ẹ jẹ́ ká jọ digest message tó send nígbà tí wọ́n send 100,000 sí. Tó bá jẹ́ pé ẹni yìí tó jẹ́ pé ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run tó jẹ́ pásítọ̀ ni, kéèyàn má tiẹ̀ jẹ́ pásítọ̀, tí wọ́n bá bùyàn lówó, wàá kọ́kọ́ wà appreciative, wàá kọ́kọ́ dúpẹ́ ná. Torí wọ́n ní ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, wọ́n ló dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ ni. Ah, ẹ ṣé mo dúpẹ́ o, mo rí owó tán bá mi fi ránṣẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe o. Wàá kọ́kọ́ dúpẹ́ ná. Lẹ́yìn tó bá wá dúpẹ́ tán ló lè wá ní, à, ẹ jọ̀ọ́, tí a bá rẹ́ni tó sì lè bá mi ṣe fi ìrànlọ́wọ́ kún nǹkan tí dádì fún wa o, tó ń fún mi yẹn, nítorí ibi tí mo rí yìí o, 160 ní o. Àwọn yẹn náà ló máa mọ bọ́n ṣe máa sọ fún Pastor Gabriel, àbí kárẹ́ nìkan lára tó máa sọ pé, à, Pastor Gabriel tiẹ̀ ti fún ní 100,000, ẹ jẹ́ ká wọ́n ní 160 nílé yẹn, ẹlòmíì á fi kún un. Ṣùgbọ́n òjòyè aláìmoore, òjòyè aláìmoore, òun feel entitled pé bóyá ṣé wọ́n pé lójú tiẹ̀ báyìí ó gbá géèmù ni. Fídíò, two videos tó ló ní bíi fọ́tò ló yà àbí fídíò tó ló ní pé ibi tó ti wàásù níbi tí máa yẹn tó jẹ́ pastor, presiding pastor church yẹn gangan tó ti fún ẹ ní privilege. TJ YC, thank you so much for the gift. Tó ti fún ẹ ní privilege pé, ah, ẹ̀yin náà ẹ bọ́ síbẹ̀ ká tiẹ̀ wò and training yẹn jẹ́ ká wò, ẹ̀yin náà ẹ wàásù lónìí. Òun ló wá gbé dání pé èmi ni pastor ló fi ń wàásù. Kí ló fa irọ́? Ẹni tó bá ní ìbẹ̀rù Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀. Ẹni tó bá ní ìbẹ̀rù Ọlọ́run kì í ba tèèyàn jẹ́. Àti pé lọ́wọ́lọ́wọ́ tá a wà, kí ni Pastor Gabriel gan rà nígbà yín tó jẹ́ pé táìmù yìí òun ni gbogbo yín lẹ wá fi pé bóyá jẹ́ kí Muyideen ti ṣe tiẹ̀, jẹ́ kémi náà wá jáde síta, kémi náà wá sọ tèmi, jẹ́ kémi náà ṣe kákó fún left and right. Ẹ ti gbàgbé wípé yàtọ̀ sí pé ó jọ̀dọ̀ pé ó jọmọdé, òun náà lẹ́jẹ̀ lọ́rùn, ẹ̀jẹ̀ náà ó máa ń run through in his vein. Why? Why tẹ́ fi nígbàgbọ́ pé tẹ́ bá jáde, tẹ́ bá báyọ̀ lórúkọ jẹ́, ìyẹn ló máa jẹ́ kówó jáde? Ìyẹn ò lè jẹ́ kówó jáde.
The worst tó fẹ́ ṣe ló ti ṣe yìí. Torí nígbà tó ṣe lálàkọ́kọ́, tó bẹ̀rẹ̀ sí parọ́ mẹ́ni ẹlẹ́ni, tó padà lọ dọ̀bálẹ̀, tó lọ bẹ̀bẹ̀ yẹn lójú àánú ló fún ẹ 100,000. Tí ò bá fún ẹ lówó ńgbà náà ni ò ní padà jáde, torí wàá ti mọ̀ pé bó kú jáde kò ní yọ kankan. Nítorí pé wọ́n fún ẹ lówó òun nígbà pé ó tiẹ̀ yọ owó díẹ̀, oníkan gbé ẹ jáde. Ṣé wọ́n ṣe máa ń gbèyàn jáde nìyẹn? Wàá máa sọ pé ẹ wọ́n ṣe gbé parí olódó jáde, tó ṣe gbé ábèdè jáde, wọ́n lọ́ máa gbé ẹ jáde. Ṣé wọ́n ṣe ń gbèyàn jáde nìyẹn? Bàbá Bánkẹ́ fẹ́ káàbọ̀. Esther Adéyínká ṣe wà mà. Ṣé wọ́n ṣe ń gbèyàn jáde nìyẹn? Kán wá gbé ẹ gbowó. Wọn ò gbé ẹ gbọ́n, wọn tí ì gbé ẹ jáde, kán gbé ẹ gbowó. And you have the guts, níbi tí pásítọ̀ ti wà lórí live chat, kó o pe nọ́mbà, kó wá máa ṣépè fún ilẹ̀ tẹ́ ń polówó yẹn o. Ẹnikẹ́ni tó bá ra ilẹ̀ yẹn, ó máa ṣoríire lórí ilẹ̀ yẹn o. Wọn ò ní sin òkú ẹ̀ síbẹ̀ o. Kò ní rú òkú wọlé, kò ní rú òkú jáde o. Ṣé pásítọ̀ nìyẹn? Kó o pè sórí live chat, kó máa sọ ìdàkejì ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kó máa lọ sọ, kó máa pè, kó máa sọ lórí live chat lójú tiẹ̀ báyìí. Ó fẹ́ bà tọ̀tẹ́ ẹ̀ jẹ́. Pásítọ̀ ló fẹ́ bájà, ó ti gbà wípé nìkan ló lọ́jà. Pásítọ̀ ló fẹ́ bájà, ó ti gbà pé nìkan ni wọ́n ń sọ̀rọ̀ fún dé. Kílẹ̀ tó fi orúkọ pásítọ̀ tó lè tó pé orúkọ Pásítọ̀ Gabriel ló ń dárúkọ? Pásítọ̀ Gabriel, kílẹ̀ tó máa dárúkọ Pásítọ̀ Múyìwá Mákindé? No, sorry, kílẹ̀ tó máa dárúkọ Pásítọ̀ Mákindé? Àgbàlá Gabriel tí ò mọwọ́, tí ò mẹsẹ̀, tí ò kò ọ̀dẹ́nẹ síbẹ̀, kò fi ẹ́ ṣọ́ọ̀yàn, kò mọ̀ pé ó wà ń bẹ̀. Ọjọ́ tẹ̀lé lọ ṣe revival, tó jáde, tó gift tẹ̀, tó ló ń ṣe tẹ̀sí, tó lọ sọ pé òun ṣe testimony káàkiri, pé wọ́n ní kó lọ ṣe testimony, ó gbá game débẹ̀ ni. Mo fẹ́ kó mọ̀ pé ìwọ nìkan kọ́ lórí Pastor Gabriel lọ́jọ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló padà ṣe prayer. "Ẹ jọ̀ọ́ daddy, a fẹ́ rí yín o." Ó normal. "Daddy, a fẹ́ rí yín o. Ah, daddy, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ah, kò sí wàhálà. Daddy, ẹ ràn mí lọ́wọ́. Ah, kò sí." Ìjàpá sọ pé ọjọ́ tóun ti jágbọ́n ho lọ́rùn ò ti rọ mọ́. Ìjọ tí ìjàpá lòun ti jágbọ́n ho lọ́rùn ò ti wọ mọ́. A lot of people wọ́n ní pastor had attend sí. This one wants to see him. Eléyìí náà wọ́n fẹ́ rí wọn. "Ah, daddy, daddy, pray for us. Daddy, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ bá ní mo fẹ́ ṣe pé wá kan o. Eléyìí àná, ẹ ràn mí lọ́wọ́ o." Bọ̀ ẹ ti gbàgbé wípé Parí Olódó ni wọ́n ràn lọ. Tó láwọn kan, mo rí ibìkan táwọn kan sọ wípé ẹ wọ́n ní Parí Olódó ni bàbá àjọ, wípé kinní kan nǹkan ìyàwó ẹ̀ ní kinní kan. Ẹ̀yin èèyàn, ẹ má gbàgbé wípé Parí Olódó ló ṣe ìtọ̀sẹ̀ bí wọ́n ṣe ṣe revival ní Kòròdú nígbà náà. Torí Parí Olódó ni Pastor Gabriel ṣe lóore. Tó bá ṣe lé ẹ̀, tó bá complete lé ẹ̀, tẹ́ bá rántí ìgbà tó ń ṣe tán ní Parí Olódó náà wá ní pé kán wá ṣe revival lẹ́kọ̀ọ́ náà, fi wá wá ilẹ̀ wá gbogbo ẹ̀, tí wọ́n fi wá lọ sí Èkó, tí wọ́n lọ ṣe revival. Ṣèbẹ́yìn tó ẹni wọ́n ní ṣèbí ẹni tó bá ti mọjú ọ̀nà náà la máa ń jẹ́ kó tọ̀. Àwọn Parí Olódó, àwọn ló àtìyàwó ẹ̀ ló mọ̀ bí Pastor Gabriel ṣe wá ṣe sọjí bí àwọn ló organize ẹ̀, tí wọ́n gba, wọ́n wá space, wọ́n wá gbogbo ẹ̀, wọ́n rent àga, wọ́n rẹ gbogbo ẹ̀, tí pastor ṣe, wọ́n ṣe revival ń bẹ̀. Táwa ni bàbá àjọ, ta ni ìyá àjọ? Àwọn náà ní òmójútó. Àwọn ló ní kó máa bọ̀ ní Kòròdú. Ṣé Pastor Gabriel ní ó fi ṣọ́ọ̀ṣì Ìbàdàn lẹ̀ tí ó lọ jókòó sí Kòròdú ni? Àwọn náà ní ó máa bá wọn mójútó. Gẹ́gẹ́ bí church secretary dẹ̀ ṣe sọ ń sìn, wọ́n ní pé Ìbàdàn ni wọ́n ti ń train àwọn, pé wọn ò tí ì ordain anybody wọn, torí pé Pastor Gabriel ò tí ì ordain anybody. Ẹ má gbàgbé nínú àlàyé tó ń ṣe pé Pastor Mákindé, òun ló ní káàbúrò òun, ìyẹn Pastor Múyìwá Mákindé, kó máa lọ sékòó, kó lọ máa bá àwọn mójútó church yẹn. Pastor Gabriel go tí ìtàmì òróró lẹ́nìbọ̀dì lórí bẹ́ẹ̀. Wọ́n láwọn sì ń ṣe training láti Ìbàdàn ṣe bẹ́ẹ̀ gbọ́. So why are you parading yourself as a pastor in Àgbàlá Gabriel Apostolic Church Ìkòròdú branch? Why are you lying on here? Tó ń sọ fún wa lórí ìkànnì tá a wà yìí pé wọ́n jẹ́ lówó oṣù 6, owó kíni? Tí wọ́n gangan sọ pé wọ́n pé Pastor Gabriel lòun ò mẹ́ pé ṣáàjọ àsọ̀rọ̀ rí, mo gbé ẹ síbẹ̀ ni. Ẹ ó ní Pastor Mákindé ló fún ẹ ní kí wọ́n gbé pamphlet lé ẹ lọ́wọ́. Ṣé tó bá ti wá fún ẹ ní pamphlet, wọ́n gbé pamphlet, anybody wọ́n ní gbé pamphlet lé lọ́wọ́, ó ti wá sọ ẹ́ di pastor ló jẹ́ kó wá bọ́ sórí afẹ́fẹ́ kó máa sọ kátakátá. Ẹ jẹ́ káwọn èèyàn ká máa ní ìbẹ̀rù Ọlọ́run. Wọnú ọ̀rọ̀ tó ń sọ, òun sọ̀rọ̀ ẹni tí ò mórè, wọ́n fún ẹ lówó, wá sọ pé ibi tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ two bedroom ni o. What does that mean? What are you trying to insinuate?
Pé o fẹ́ gba ibi tó fẹ́ gbà, one room ló fẹ́ gbà ẹ, torí ibi tó ti kúrò, wọ́n jẹ́ kó lose. Wọn ò jẹ́ kó lose ṣọ́ọ̀ṣì kankan. Wọn ò jẹ́ kó lose ṣọ́ọ̀ṣì kankan. O ò níbi tó ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣọ́ọ̀ṣì tó wà tán ni wọ́n ti fún ẹ nílé, fún ẹ ní gbogbo ẹ̀. Ohun tá a gbọ́ ni wípé wọ́n láwọn ṣé Four Square ló fún ẹ, wọ́n ló ò lọ ṣọ́ọ̀ṣì fún bíi bóyá bíi oṣù kan àbí ibo ló lọ tó lọ tó ò ṣe dáadáa ń bẹ̀. Ìwà tó ń wù ò ṣe dáadáa. Àwọn yẹn ṣe kí ni? Wọ́n ní kó máa lọ. Ṣé Pastor Gabriel ni ó sọ fún ẹ pé kó má lọ ṣọ́ọ̀ṣì? Tí yóò bá lọ ṣe revival tó máa ń ṣètọ́jú níbi kan, tó bá lọ sọjí ìta gbangba, ṣé wọ́n ní dandan kó máa bọ́ sí, kó máa bọ̀ wá sí ṣọ́ọ̀ṣì àwọn? Ṣé tó bá pé lóòótọ́ oní ṣọ́ọ̀ṣì tó ti fún ẹ ní two bedroom flat, tó dẹ̀ jẹ́ pastor ń bẹ̀, kí ló ń rìn kiri sí? Kí ló ń wá? Kí ló ń wá ká ní revival? Kí ló lọ ń ṣe testimony káàkiri sí? Gbọ́dọ̀ ní kó máa ṣe testimony kiri. Kí ló ń wá ká? Ó lè ojú kòkòrò. Òun ṣe calculation ni. If truly you are a pastor, tí Four Square dẹ̀ wá fún ẹ ní two bed, tó jẹ́ pastor ń bẹ̀, so o lè pastor church yẹn mọ́. Kí ló ń wá káàkiri? Kí ló wá débi tó ti ń ṣe revival? Kí ló wá débi tó ti wá sọ pé wá ṣe testimony? So o lè ṣe testimony ẹ ní ṣọ́ọ̀ṣì tí wọ́n ti fún ẹ ní two bed. Ṣe àbí ṣọ́ọ̀ṣì tó ti fún ẹ ní two bedroom yẹn, wọn kì í gbà, kò sí testimony bẹ́ẹ̀ ni? Kò sáyè pé kò ṣe testimony bẹ́ẹ̀. Báwo ni pásítọ̀ kan tó bá ní wọ́n fún ẹ pé ó wà ní Four Square, ibi tó ń lọ tó ti fún ẹ, ò ṣí ẹ ń bẹ̀, ibi tó ti lọ ṣe revival, tó ti ń ṣe revival, ibẹ̀ kọ́ lọ́lọ́run ti, ibẹ̀ kọ́ ni àdúrà yẹn ti gbà, torí pé wá ṣe testimony, ó gbé testimony wá ni o. Ẹgbọ́n ẹgbọ́n o, ibẹ̀ kọ́ ni ó gbé testimony wá wá ṣí ẹ̀ ń bẹ̀. Tá ń rán ẹ ṣẹ́? Mo fẹ́ béèrè, ta ló rán ẹ ṣẹ́? Ó gbé testimony wá láti Four Square, àbí mo náà ti fún ẹ? Ó gbé testimony wá, ó wá wá sí revival, ó jáde síta, ó fẹ́ recognition ní gbogbo package tó wá tó lé, ó wá ṣe testimony ẹ. Ọlọ́run sọ pé kó máa ṣe, kó máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, kó máa ṣe nǹkan yẹn. Recognition náà ń pè gbogbo ẹ̀ náà lóye wa, ṣáká máa ń jẹ ni. Tó bá jẹ́ pé àwọn pastors sọnù kan, tó bá jẹ́ àwọn fake pastors, ẹ̀mọ̀ kan tó máa ṣe fún ni, wọ́n á ló ní testimony, ọgbọ́n tó gbá, wọ́n á ló ní testimony, wọ́n wá máa lò ó. Tó bá ti ń lọ revival, wọ́n á máa múrú ẹ̀dá ní pé kó máa ṣe testimony. Wọ́n á ní kó máa sọ story láti máa pull crowd. Tó bá jẹ́ àwọn sàkámàǹdé pastor ní Pastor Gabriel, bóyá sọ yẹn, ó pass message ni. Bó ṣe sọ yẹn, ó pass message ni. Àwọn pastors tó bá ti jẹ́ sàkámàǹjẹ, wọ́n á ti rò pé yes, opportunity lélẹ̀. Anywhere tó bá ti ń lọ, wọ́n á ní, "Ah, one brother is here, he was kìnìkan kìnìkan, he was in prison for 24 years, he was a former ex-convict, former armed robber, former kìnìkan, former kidnapper, former kìnìkan, former." Wọ́n wá ka gbogbo ẹ̀ sí òun náà jáde sí àwọn apàtẹ́wọ́ fún wọn, á gbé microphone lé lọ́wọ́. Wọ́n ṣe máa ń ṣàrúmọjẹ nìyẹn, àwọn fake prophecy, fake testimonies, wọ́n ṣe pọ̀ káàkiri. Bíbélì sọ pé àwọn èèyàn mi ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀. Àwa mọ̀ bó ṣe ń lọ nínú ayé. Wọn ò dẹ̀ fún ẹ ní, Pastor Gabriel ò dẹ̀ fún ẹ ní audience nítorí pé kò ṣiṣẹ́ pẹ̀lú ara. Ẹ̀yin èèyàn máa ń gbàgbé wípé ẹ̀mí èèyàn tó ò jẹ́ pásọ̀, kó má jẹ́ wòlíì, kó má jẹ́ àáfà, ó máa ń ní ẹni tí ọkùn ẹ tó máa fà mọ́ pé kó ṣe nǹkan fún. Ìgbà míì wọ ẹlòmíì àti máa súnmọ́, fẹ́ máa súnmọ́ ọkùn ẹ, wàá kò ṣá ò tiẹ̀ mọ̀ bó ṣe jẹ́, ara ẹ̀ ọkàn ní tiẹ̀ yọ̀ mọ́rú ẹni yẹn. Ó máa dẹ̀rẹ́ lómi á yọ̀ mọ́ bí ẹ̀mí Ọlọ́run ṣe wọnú ẹ̀ tó ṣe darí ẹ̀ ni, kò sí nǹkan tó lè ṣe sí. Ìjọ tí pásítọ̀ lọ sí Ìkòròdú tó lọ ṣe revival, gbogbo àwọn tó wà ń bẹ̀, gbogbo àwọn ará, gbogbo àwọn tó dúró, wọ́n padà rí wọn. Because I remember that I called, called, called. Wọ́n ní daddy ṣe yẹn attend sáwọn èèyàn. I was calling nípa tí àmọ̀ rẹ̀ sí ń bá PA wọn sọ̀rọ̀. Wọ́n ní daddy ṣe attend sáwọn èèyàn, daddy ṣe attend. He was talking from ìgbà tó tún lọ sóòtẹ́ ẹ̀gàn, àwọn èèyàn sì tún sọ pé wọ́n fẹ́ bá daddy sọ̀rọ̀, bá daddy sọ̀rọ̀. So you are lucky you are among, because you saw him free of charge in Lagos State ní Kòròdú. Olùkàkùn ló dẹ̀ sọ problem ẹ̀, ṣé òun nìkan ló sọ problem ẹ̀ fún wọn ni? Wọ́n expect pé kán gbé ẹ jáde. Tó bá ti expect kán gbé ẹ jáde, o lè ní ẹ. Òun expect pé kán ṣe kámẹ́rà lé lórí, kán bẹ́ẹ̀ powó, kó wá ṣe. Wọ́n promise ẹ pé tó bá tiẹ̀ gbé kámẹ́rà lé, wọ́n wá gbowó, wàá gbalé, wàá ṣí ṣọ́ọ̀bù, wàá ṣe business, wàá ṣe pé o lè ní ẹ.
Ìwà tó bá ẹ débi tó lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó sì wà nínú ẹ̀jẹ̀, kò tíì kúrò. Àwọn fámìlì ẹ̀ gan sì ti ń pè mí. Wọ́n ní bí ọ̀rọ̀ police station, bí ọ̀rọ̀ police station, wọ́n ní kó máa sọ àwọn ọ̀rọ̀ burúkú bíi kẹ́nìkan máa pa yẹn nìkan, máa ṣe nìkan, wàá pa yẹn nìkan. Mo ní depression ni, bóyá ó ní trauma, àwọn nǹkan tó pass through nígbà yẹn. Ẹ bá a fìfẹ́ hàn án. Ó yẹ kó lọ fún counseling. Bó wálé ayé má yà wàdùwàdù, ojú kòkòrò. Torí gbà tó wà lọ́dọ̀ bàbá Olúwa lọ, tó bá farabalẹ̀ ni gbogbo ohun tí ò tó ìbá tó ìbá ṣẹ́kù fún ẹ. Ẹ tó fẹ́ bẹ́ẹ̀ tọ́jú ọmọ, ṣé bó ṣe wá mọ́mọ yẹn kiri jelejele tó mú káàkiri yẹn ló wá dáa? Ká ní Ruby ni àwọn wẹ́fẹ́ àti gbọmọ lọ́wọ́ ẹ̀, wọ́n á fọmọ ní better life. Torí onídòwó, onídòwó, ẹ ò lówó, ẹ ò fẹ́ kán ràn ẹ́ lọ́wọ́ ni, ẹ onídòwó, onídòwó, ṣé ò lè ṣiṣẹ́ ni? Tó bá jí làárọ̀ kùtù, tó bá lọ síbi táwọn tó bá ráwọn tó ń ṣiṣẹ́ ọwọ́, bóyá àwọn oníbíríkìlà ni, tẹ bá nídìí kápẹ́ńtà, tẹ bá nídìí àwọn rìwáyà, tẹ bá nídìí àwọn wẹ́dà, àwọn ibì kan wà lẹ́ pé láàárọ̀ kùtù tẹ bá débẹ̀ bẹ́ẹ̀ máa ráwọn òṣìṣẹ́ mẹ́tọ́ máa jókòó, táwọn èèyàn dẹ̀ máa kó wọn lọ sáìtì, wọn lọ fún àwọn ṣiṣẹ́. Aláwọn èèyàn tó ń ṣiṣẹ́. Mo rántí ìgbà tí mò ń kọ́ ilé mi, ó kàn dọjọ́ ẹ̀, a ti parí àwọn iṣẹ́ ilé mi, ó kàn ní pé rẹ̀ pé sọ́kàwé náà fẹ́ ṣe iṣẹ́ kékeré rẹ̀ pé bí sọ́kàwé wọ́n fẹ́ ṣe plastering, wọ́n máa ṣe kọnkéré ẹ̀ inú ẹ̀, wọ́n máa ṣe plastering, ṣe gbogbo ẹ̀. Wọ́n wá ní pé kásá lọ pé à bricklayer mi sọ pé a jẹ́ ká lọ pa àwọn òṣìṣẹ́ kan ní ibi báyìí báyìí kọ́ máa wà ń bẹ̀ pé ká pè wọ́n. Mo bá ní òkè, mo bá wà ní mọ́tò tèmi, mo ní kán sáré lọ kán lọ kọ́ àwọn wá. Ìgbà tó máa kó wọn dé, wọ́n gbé obìnrin kan wá. Lára àwọn obìnrin tó mú wá, obìnrin bíi mẹ́ta ló mú wá. Mo mọ obìnrin yẹn rí. Very pretty a woman. Tẹ bá rí tó bá dẹ̀ dress up, tó bá ṣe dáadáa fún yín. Mo wá, she was so shocked when she saw me. She was like, kò mọ̀ pé mò ń kọ́lé. So ìgbà tó wá ní à madam, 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 bó ṣe kọ́kọ́ ní báyìí, ó wò pé madam náà dà. Wọ́n wá ní ẹni náà ni. Mo bá ní à, mi ì dárúkọ ẹ̀ lórí afẹ́fẹ́, mo bá kí. Mo bá ní kí ló wá ṣe? Ó lóun fẹ́ wá ṣiṣẹ́ bí. Mo ní à, mo ní kí ló dé? Ọmọ Ìgbò ni. Wọ́n sọ fún mi wípé òun fẹ́ dájọ́ tí òun fẹ́ máa fi tajà. Òun dẹ̀ ní ìdówó yẹn pé torí pé ọkọ òun ò dáhùn lókòwò, òun dẹ̀ ní ìdówó, òun dẹ̀ ti calculate. Ìgbà yẹn dẹ̀rẹ̀, àwọn òṣìṣẹ́ máa ń gba bóyá bíi 1,500 ló máa gbà. Àwọn bricklayer wọ́n máa gba 2,000, ọ̀gá iṣẹ́ máa gba 2,500. Ìmọ̀ ìtọ́ ń gbà ń sìn. Mọ̀rọ̀ àwọn obìnrin yẹn tó máa pọnmi, tó máa ru yẹ̀pẹ̀, ṣe gbogbo ẹ̀ yẹn, wọ́n máa ń gba 1,500, 1,500 or 2,000, mi ò rántí. Ó wá sọ mi pé òun ní ìdòye báyìí, pé torí ẹ̀ tí mo pé tó bá ti ṣe for bóyá bíi 3 weeks àbí nǹkan ló máa fi ṣe ọ̀bí one month, ó máa gather owó tó need. Wow, I was so impressed. Ó wá ní kí n jọ ò, kí n má sọ pé kó máa lọ o. Mo ní kó má worry. Wọ́n bá ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ tán, wọ́n fún wọn lówó, wọ́n bá lọ. So àwọn obìnrin mẹ́ta yẹn ni wọ́n jọ ń lọ pọ̀, wọ́n jọ wá ni, wọ́n jọ ń lọ. Ìgbà tí wọ́n lọ later, tó di ọwọ́ bíi 7:30 to 8, mo wá gbé mọ́tò, mo wá lọ bá ń lé. Mo kò lè lọ́wọ́ mo nítorí pé o surprise mi, bó o ṣe fine tó máa dress gan, tó máa ṣe gbogbo ẹ̀, mo ní mi mọ̀ pé o lè ṣe irú iṣẹ́ tó le báyẹn. Ó lóun fẹ́ ṣe pé torí tàwọn ọmọ, pé kí lóun fẹ́ ṣe. Ó dẹ̀ lọ́mọ kékeré tó gbé sílẹ̀ tó wàá fàṣẹ. So kí ni problem tiẹ̀ tó lè ṣiṣẹ́ kó o make owó? Kí ni problem tiẹ̀? Ìwọ tó ẹ pé ò tí ì di pastor, wọ́n ló fayé ẹ̀ fún Jésù lọ́gbẹ́ ẹ̀wọ̀n, ó jáde síta ń pèrè ẹ̀ ní pastor, ó fẹ́ mọ́ ọ gbowó. Àbẹ́ẹ̀ ni pé lójú kòkòrò ní máa ṣá. O ò lọ pastor school, o kò sẹ́ni tó ọ̀dẹ́ nẹ, o ò tí gbòòrò kankan sórí.
So anybody tó bá ti fa yẹ́ fún Jésù, ìgbà tó bá ti jáde pé ọ̀tá kọ̀, mo fi gbogbo rẹ̀ fún, ó ti di pastor nìyẹn. Èyí ayé mà ti wá bàjẹ́ o. So anybody tó bá ti sọ pé òun ti repent, then ṣé o wá repent nìyẹn? Ìwọ tó o jáde, ibi tó o ti jáde, ó yẹ kó wá padà lọ mọ̀ nípa ẹ̀kọ́ Bíbélì dáadáa. Tó o bá kà nípa ẹ̀kọ́ Bíbélì dáadáa, wàá ṣe ẹ̀kọ́ ìrìbọmi. Tó bá ṣe baptism tán, àwọn courses kan wà táwọn alàsílẹ̀ pé kó ṣe báyìí, kó ṣe báyìí, wàá ṣe, wàá train ẹ. Tó bá dẹ̀ máa gba training náà, bí Sunday school ló ti máa bẹ̀rẹ̀. Tó bá ṣe ń di pastor nìyẹn. Ó wá lórí afẹ́fẹ́. Ó dùn mí pé mo ẹ̀ presenter ẹ̀ ọkú yẹn, ó yẹ àwọn dẹ̀ pera wọn lé òjíṣẹ́ Ọlọ́run. Àwọn question tó yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀ kó tó gbé wá sórí afẹ́fẹ́, wọn ò béèrè lọ́wọ́ ẹ̀. Ó yẹ kó béèrè pé ta ló ta òróró lé ẹ lórí. Ṣé báwo ni èèyàn ṣe máa ní new church tí Pastor Gabriel máa dá church sílẹ̀, àbí anybody máa, àbí ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ máa dá church sílẹ̀ níbì kan tí ẹ ní ordain ẹni tó bá jẹ́ pastor tẹ́ ẹ fẹ́ síbẹ̀, tẹ́ ẹ ní ordain, ẹ ní fòròró sí lórí, ẹ ní pray fún lórúkọ bàbá, lórúkọ ọmọ àtorúkọ ẹ̀mí mímọ́ o. Ìwọ ni wàá máa pastor church yìí, wàá jẹ́ alákòóso church yìí o, tẹ́ ẹ ní ṣe. Ẹ̀dẹ̀ ń parọ́ káàkiri, ẹ wá ń ba orí ẹni ẹlẹ́ni lórúkọ jẹ́. Kò gbéṣẹ́ fún yín. Ìtẹ́ ẹ ṣe lọ́jọ́ kìíní àná, ẹ ń dọ̀bálẹ̀ kiri gbogbo àdúgbò ni. Pastor Gabriel tún lòún dáríjì yín. Ọkùnrin yẹn lòún dáríjì yín. Ẹ̀ ń dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀. Ẹ̀ tó bá rí yín, wọn ò ní mọ̀ pé ìwà ọwọ́ yín ó lágbára díẹ̀. Olókúnlẹ̀ yìí o.
Ó wà lójú iṣẹ́, ta ló ń pè mí?
Pastor Gabriel ṣáà ń bá sọ̀rọ̀ náà ni. Olókúnlẹ̀ yẹn o.
Àgbàlá lòun dáríjì yín tinútinú tọkàntọkàn. Gbogbo ìjọ náà dẹ̀ sí láwọn dáríjì yín. Ẹ bá mi dáríjì Pásítọ̀ Tọ́pẹ́, gbogbo ẹ̀yin abiyamọ. Ẹ mọ̀jà gbọ́rọ̀ ẹ̀yìn mọ́ pé bóyá ẹ̀dì wọn nú o. Wájú Àgbàlá Gabriel ẹ wà yìí. Gbogbo wa là ń gbàdúrà kárí ìyọ́nú Ọlọ́run. Wọ́n ní ẹ dìde sà.
Pastor Gabriel ní kó dìde o. Oníṣẹ́ èṣù ni, the work of the Satan. Ṣé ń gbọ́? Tún bẹ́ẹ̀ ó nìyẹn o.
Àwa náà a bẹ̀ Àgbàlá Gabriel. Pásítọ̀, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìjọ Àgbàlá, gbogbo ìjọ fún ẹni sùúrù.
Olódọ̀bálẹ̀ yìí o.
Ẹ jọ̀ọ́ sà, ẹ bá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ náà, ẹ jókòó náà, ẹ jọ̀ọ́ àti sìn general, ẹni sùúrù. Pásítọ̀ Tọ́pẹ́, wọ́n ti bẹ̀ gbogbo ẹ̀yin ìjọ pátápátá pé àwọn ṣẹ̀yìn, pé gbogbo ẹ̀yin abiyamọ, ẹ ṣàdúrà fáwọn padà pé gbogbo ẹ̀ṣẹ̀ táwọn ṣẹ̀yìn àtẹ̀pẹ́ táwọn ṣẹ̀ fún yín, kẹ́ ẹ má bínú pé èṣù ló yá àwọn lò.
Èpè. Ṣé gbọ́?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi náà wá tún bá wọn bẹ̀bẹ̀ pé ẹ forí jì wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì wọ́n torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, wo láti Kristi àti dádì. Ẹ jọ̀ọ́, dádì ní kẹ́ ẹ forí jì wọ́n torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ sọ pé ẹ dáríjì wọ́n.
Àti dáríjì wọ́n.
Dádì ní kẹ́ ẹ dáríjì wọ́n. Gbogbo yín ní kẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ mọ̀ pé dádì jókòó.
Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ máa power tap, please.
Àwọn èèyàn ti dáríjì wọ́n, wojú Ọlọ́run kó dáríjì.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o, dádì fẹ́ sọ̀rọ̀.
Jésù dáríjì.
Àmín Jésù. Àmín Jésù. Àmín, àmín.
Ìbàdàn, ẹ bí àwọn èèyàn yín ọlọ́dọ̀ wà níbà. Ẹ bí àwọn church kan lẹ́sẹ̀, ẹ bẹ̀ wọ́n, ẹ jọ kó tó bẹ́ẹ̀.
Mọ́mí Deborah Alálàdé, ṣe ẹ̀yin náà rí báyìí?
Àtẹni tí mo ṣẹ̀, àtẹni tí mi ò ṣẹ̀.
Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, please power tap so that kò ní stop.
Pé ká lè fi ọ̀rọ̀.
Yes.
Ẹ máa tap ojú screen yín, please.
Mo wá bẹ̀ pé ẹ dáríjì mi láti lọ ọkàn wọn.
Ó ní kán dáríjì láti inú ọkàn wọn wá, ó dùn lórí ìdọ̀bálẹ̀ ni o.
Ẹ dáríjì wọ́n.
Àti dáríjì.
Wọ́n dọ̀bálẹ̀ wọn pé wọ́n
Dáríjì. Àti dáríjì.
Ẹ farabalẹ̀ yìí ẹ jáwọn èèyàn ó dìde pẹ̀lú yín o.
No, ẹni sùúrù.
Wọ́n ní kán gbé dìde,
Ẹ̀hún tó
Ọyọ ọyọ gbogbo ìjọ.
kán dáríjì.
Sẹ́yìn náà
Ẹ má sọ kankan mọ́.
ká nawọ́ sí wọn ká gbàdúrà.
Irọ́ máa gbà hàn. Ẹ jọ yẹ́kìtì, ẹ dìde. Ẹ dìde jàre.
Ẹ bá wa dárí.
Inú bí àwọn èèyàn,
Ẹ̀yin Oǹdó yẹn máa ń lágídí gan.
Èkìtì làwọn náà lè bá jọ jẹ́kìtì lọ́wọ́ àṣà.
ó pè wọ́n, ó ṣépè.
Oǹdó ni o, Èkìtì ni wọ́n.
Wọ́n ń bẹ̀bẹ̀ ni. Lẹ́yìn tó ti lọ bẹ pásọ tó ní wọ́n mú lọ sí Ìbàdàn gbà yẹn, tó ṣe àbẹ pásọ pé ṣé mo ọ̀dẹ́nà ẹni, ṣé mo fi ẹ́ síbẹ̀, ṣé mo mẹ̀ ẹ́, ṣé mo ní kó wà ń bẹ̀, ṣé mo mọ̀ kó tiẹ̀ wà ń bẹ̀? Pásọ Mákindé ló gbé pamphlet ló ń lọ àsìkí ni pé kó máa ṣe Sunday school. Ó fẹnu ààrẹ sọ Sunday school, ó wá dórí afẹ́fẹ́ wá ní pásítọ̀. Lẹ́yìn ìgbà náà tí pásọ Gabriel wá tún lọ sí Èkó, àwọn ìjọ church wọn tó wà ní ẹ̀ka church wọn tó wà ní Kòròdú, àwọn ọmọ ìjọ yẹn wọ́n ní pé kó máa bẹ̀ yẹn. Àárín ìjọ ló tuntun dọ̀bálẹ̀ tó ń bẹ gbogbo wọn, torí wọ́n ní ó bọ́ síbẹ̀ WhatsApp group wọn, ó mú nọ́mbà lẹ́yọ kọ̀ọ̀kan ló bẹ̀rẹ̀ sí ó ṣàdúrà fún gbogbo wọn láì ṣèpè, ó mú àdúrà ló bẹ̀rẹ̀ sí yọlé wọn lórí lẹ́yọ kọ̀ọ̀kan. Òun lẹ gbọ́ tí wọ́n sọ pé gbogbo èpè gbogbo kinní kan kọ́lọ́ńdà kóre kúrò kọ́kọ́ ṣàdáríjì. Lẹ́yìn ìgbà náà wá fún lówó yẹn. Lẹ́yìn ìgbà náà ló yọyẹ àfibisólóore máa ẹ̀ wúmà Ìdùnnú Properties yìí. Lẹ́yìn tí gbogbo ọ̀rọ̀ yìí ti ṣe, tí pásítọ̀ ti bá a bẹ̀bẹ̀ tán ní gbogbo ìgbà tá à ń sọ yìí, wúmà yìí wá sọ pé òun máa tó fún ní 100,000, máa fún lówó. Ó send account details ẹ̀. Kò tètè rà láti obìnrin ò tètè fún lówó. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní tó ṣépè, obìnrin ló wá ṣépè burúkú fóun lórí owó mi, ìyẹn yà gbá blocking. Ìgbà tí pásítọ̀ wá fún ẹ 100,000, ó tún wá ń halẹ̀. Ọ̀yà kó sọ pé ṣebí tí màá yìí ti gọ̀, wọ́n fún ẹ ní owó, ìṣe kó dúpẹ́ owó tó fún ẹ pé àmúdúpẹ́ o, ẹ ṣé o, ẹ bá mi sọ fún wọn pé mo dúpẹ́ o. Létà kó wá sọ pé tọ̀ owó yẹn, ilé tí mo dẹ̀ rí dẹ̀ wá ju báyẹn lọ, kó mọ̀ bó ṣe máa sọ. O tún wá o dẹ̀ sọ pé oní voice note tó ṣe yìí, ó ní káwọn èèyàn bẹ́ẹ̀ make sure pé wọ́n jù kó dọ́dọ̀ àgbàlá. Nínú ẹ̀ ló dẹ̀ ti sọ pé obìnrin Ìdùnnú Properties yìí o, wàá fojú ẹ̀ hàn ṣe gè wípé torí pé ó fìyà jẹ, torí pé wọ́n mú ẹ lọ, ọlọ́pàá mú ẹ, wọ́n mú ẹ lọ sí barracks, àwọn ọlọ́pàá wọ́n mú ẹ lọ. Ìwọ ti gbàgbé nǹkan tí wọ́n ṣe tó bà business ẹ̀ jẹ́. Ìwọ ti gbàgbé pé wọ́n bá ẹ bẹ̀bẹ̀ ní kó mọ́ bá ṣẹ̀wọ̀n. Kí á tó gbé ìgbésẹ̀, jẹ́ ká máa ní, ká máa ronú, ká máa ní àròjinlẹ̀ lé lórí. Ká tó ṣe anything, ká máa láròjinlẹ̀. Òun bẹ́ẹ̀ nìkan jà, ó fọwọ́ rẹ́ gbogbo ara lé nímú. Then Pastor Gabriel kọ́ ló yẹ kó o dárúkọ ẹ̀, Pastor Mákindé ló yẹ kó o dárúkọ ẹ̀ pé àwọn ló fún mi gbé pamphlet lé mi lọ́wọ́. Ó wá ń pariwo pé Pastor Gabriel jẹ́ lówó, pé o pastor church ẹ̀ ó jẹ́ lówó. Owó kí ni bolẹ̀ ti jọ sọ? Pastor dẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀ nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ nígbà yẹn ní last year. Ó ní ìwà tí wọn ẹ̀jọ́ sọ̀rọ̀ owó ẹ̀jọ́ sọ̀rọ̀ wọn, pastor go mọ̀ pé wà ń bẹ̀. Why tó fi wá jáde tó tún wá dárúkọ pé Àgbàlá Gabriel ṣe kinní kan? Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ṣe pàtàkì o. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Mo fẹ́ wò bí a mo lè rí bàbá parí olódó pé ara tọ́jọ́ àwọn tọ́jọ́ wà ní tọ́jọ́ wà lẹ́kọ̀ọ́ ni. Ẹ jẹ́ ká wò bóyá nọ́mbà wọn máa lọ, torí gbogbo wọn ló lọ sí Ìbàdàn, wọ́n ti padà sílé. Sílé ò bá tí ì ṣù jù, ah, ṣé lè ò tí ì ṣù lẹ́kọ̀ọ́ báyìí? Ṣé bàbá parí olódò ò tí ì sùn báyìí? Bàbá parí olódò ti sùn o. Kí ló dé? Aago mélòó lẹ wá sùn? Ẹ jẹ́ ń pe nọ́mbà kọ̀. Ìwà tó wù ó kù díẹ̀ káàtó. Ìbàjẹ́ ènìyàn pátápátá ni, kò dẹ̀ dáṣẹ́ Olúwa dúró. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa.
Is currently switched off.
Bàbá ti sùn. Ẹni tẹ́ bá rẹ́ni tó fẹ́ pè wọlé, ẹ dákun ẹ pè wá wọlé. Tẹ́ bá fẹ́ dá sọ̀rọ̀ yìí, tẹ́ bá ní one or two things tẹ́ fẹ́ sọ, ẹ jẹ́ ká sọ ọ́.
Kódà kódà tẹ bá pera ní kání Ọlọ́run, téèyàn bá tiẹ̀ jẹ́ pásítọ̀, àwọn ọ̀rọ̀ tó yẹ kó máa jáde lẹ́nu olùṣọ́ àgùntàn Ọlọ́run, ó yẹ kó jọ́rọ̀ gidi tó yẹ kó máa sọ pé pásítọ̀ ń ṣépè. Ẹgbẹ́ ya Ìdùnnú Properties, ẹgbẹ́ ṣépè, ẹgbẹ́ gbogbo àwọn ọmọ ìjọ, ẹgbẹ́ wọn ṣépè, ẹ ti ṣépè fún ọ̀tá Àgbàlá Gabriel, ẹ ṣépè fọ́tọ̀ ọmọ ìjọ, ẹ ṣépè fọ́tà kìnnì kan. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Nàìjíríà àsìkò, ah, ok, òótọ́ ni, ọjọ́ ti lọ ní Nàìjà. Ẹ dẹ̀ pera yín ní pásítọ̀. +1 317 429 7082 ní nọ́mbà tẹ́lẹ̀ pè wá sí, +1 317 429 7082. Tẹ́ bá fẹ́ pè wọlé, kákọ̀ gbà pé ẹyọ kan àbí méjì, tẹ́ bá rí nǹkan sọ sí i, because ìgbà tí mo ti ẹ̀rí fídíò yẹn, mo wá mo kàn post ẹ̀ pẹ̀lú ìbínú pé why tí ẹni fi ń parọ́, why tó fi jáde tó fi ń parọ́, torí ọ̀rọ̀ tí Muyideen ṣẹlẹ̀ kò ní ìdẹ̀, owó yẹn ò wá ní yọ.
Hello, ẹ káàsán o.
Hello ma, ẹ ra ma, ẹ kúrọ̀lẹ́ ma.
Yes ma, ẹ kú ètò ma o.
Yes ma, God bless you ma.
Ẹ pẹ̀lẹ́ ma. Ṣé rí nǹkan tèmi rí sí ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni tọ́nà àwọn pásítọ̀ Tọ́pẹ́ yìí?
Yes ma. Tọ́pẹ́ ẹ Kọ́láwọlé.
Nǹkan tèmi rí sí ni wípé ṣe rí nínú ayé tá a wà yìí. Ọ̀pọ̀ èèyàn lọ́lọ́run ò pè tán máa ń pera wọn.
Tó ń pera ẹ̀ aṣíwájú ọmọ Abájíà.
Èkíní, tó bá tiẹ̀ jẹ́ pé o fẹ́ ṣiṣẹ́ fọ́lọ́run, wàá rọra dúró sí di Sunday school ẹ̀. Wàá dẹ̀ máa sọ fọ́lọ́run kí àánú kí ó wá ẹ rí. Ibẹ̀ lánú ti máa wá rí. Ó lè jẹ́ Àgbàlá Gabriel máa wá sí ìjọ yẹn sí Ìkòdú branch lọ́jọ́ kan. Ló máa ní, "Ah, arákùnrin, kí lẹ̀ ń ṣe? Kí ni nǹkan bá kí lẹ báwo lẹ ṣe ń ṣe báwo?" Báànú ṣe máa wá rí nìyẹn. Tó máa ní òkè jẹ́ kóun ṣe báyìí fún ẹ. Kò ń ṣèwọ ló máa máa impose ara ẹ léèyàn lórí pé ó di dandan tó bá ṣe báyìí fún ẹ. Àìmọye nǹkan táwọn ẹlòmíì máa ń ṣe tán máa fi ń sọ oore nù. Nísìnyí ó ti sọ oore nù, àfi kí Ọlọ́run kó bá wa rí.
Ah. Àmì.
Kí Ọlọ́run kó bá wa rí ni. Àní kejì tèmi bá máa wò, ẹ má ní mo sọ̀sọkúsọ o. Ṣẹ́ni ẹ̀gbọ́n ṣán rí lè wà òkè dáadáa?
Ah.
Because èmi máa ń believe pé nínú ayé ta wà yìí, ọ̀pọ̀ èèyàn ló jẹ́ pé wọ́n ti ní depression gbogbo ẹ̀ tí wọn ò get ara wọn, wọ́n á kàn máa misbehave anyhow.
Tí wọ́n kàn ń rìn téèyàn rò bí pé wọ́n nọ́mà.
Ṣé rí ju gbogbo ẹ̀ lọ, kí Àgbàlá Gabriel kàn jọ kán má fi ìwà wọn ṣe. Gbogbo bó ṣe ń ṣe gbogbo ẹ̀ lọ́lọ́run mọ̀ sí. Ẹni yìí náà tún pẹ̀lú kan nínú àwọn tó máa ṣàánú fún ni, kán ṣàánú fún tẹ̀wé ọmọ kékeré tó wà láwọ́ ẹ̀ yẹn, kọ́mọ yẹn má ráre.
Then ẹlòmíì náà tún wá ṣe black ẹ̀wọ̀n kẹ́lòmíì tún máa wá tó máa tún wá ṣèbánilórúkọ jẹ́, tó máa tún sẹ́ pé tóun bá ṣe òpó wá tún yọ.
Tán bá máa ṣe náà, kò ṣe pé direct bẹ́ẹ̀ yẹn tán máa tan kámẹ́rà fún, tán máa bá gbowó. Nǹkan tán bá ní irú ilé tó fẹ́ gbà yẹn, kán jẹ́ kó gbà á. Tó bá dẹ̀ sì lè máa ṣe Sunday school ẹ̀, kó máa ṣe.
Sunday school wo ló ṣe dandan ni kó wá ṣe Sunday school lọ́dọ̀ wọn? Irú ẹ̀yin wo lẹ́yìn sọ?
Ókè, bí ò tẹ̀dẹ̀ ṣe Sunday school, kán ṣáà ìrànlọ́wọ́ tán bá sì lè fún kán fún máa ìrànlọ́wọ́ tán bá lè fún kán fún.
Ó fàpẹẹrẹ rere lélẹ̀ báyìí. Irú kí lèèyàn fẹ́ sọ ní ṣọ́ọ̀ṣì táwọn èèyàn gan máa gbọ́? Ó dà, ẹ ṣé mà.
Èmi nìyẹn. Ọlọ́run á ṣàánú fún gbogbo, Ọlọ́run á dẹ̀ dáríjì àwọn náà.
Àmì o Jésù.
Ẹ kú ètò mà.
Ẹ ṣé mà. Wọ́n ti ní ìrànlọ́wọ́ tán bá ní pé kán ṣe é fún wọ́n lè anything tán bá ní, but ẹlòmíì tún máa rò lọ́jọ́ ọ̀la, torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò kí fọwọ́ sí irú ìrànlọ́wọ́ báyẹn, because another person will come tomorrow and a rò pé kinní yẹn work fún lágbájá o. Ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká tarnish image o. Ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká tarnish image. Tí a bá ti jáde, tí a bá ti parọ́ mọ́ wọ́n máa owó máa padà jáde ni o. Ṣẹ́ni tán fún 100,000 tí ò tiẹ̀ sọ thank you, tó tún sọ pé owó tó ń kọ́ nìyẹn o. Imagine, lórí owó olówó. Tó bá tiẹ̀ ṣèyàn lóore, kéèyàn kọ́kọ́ sọ pé ẹ ṣe ná, ẹ̀kọ́ ló jẹ́, ẹ ṣe o. Nínú voice note tó ṣe tó ló fi ń dúpẹ́ kó kàgbàlá Gabriel lára náà ló ti ń sọ pé woman yìí, nǹkan tó máa fojú ẹ̀ rí, ní tó máa ṣe fún, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìwà tí wọ́n wù sárábìnrin yẹn, o rò pé ìwà tó bọ́jà ẹ̀jẹ̀, o rò pé wà burúkú ni lórí afẹ́fẹ́ tí gbogbo èèyàn ń gbọ́, tó ń sọ wípé tó wá ń pè wọlé, tó ń sọrú ọ̀rọ̀ yẹn, ó kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run.
Hello.
Hello, ma, ẹ kú ètò.
Yes ma, God bless you ma.
Adálágbára Ọlọ́run àkókò pásítọ̀ yọ nínú gbogbo wàhálà rẹ̀.
Àmín. Àdúrà yẹn nìyẹn.
Ọlọ́run àkó wọn yọ.
Àmín.
Ah, gbogbo àwọn pípù yìí, ẹ jọ̀ọ́, jẹ́ kó lọ ṣiṣẹ́.
Ahẹ́.
Kò ṣiṣẹ́ rí, kò sí nǹkan tó kọ́yàn tó bẹ́ẹ̀ sì tó pé kéèyàn ní experience. Kò ló máa ń kọ́yàn. Experience the best teacher. Bí ẹ bá ṣe gbọ́, àwa gbọ́ tá a wà ní ìlú òyìnbó gan, kò easy àti make $1, kò easy. Ẹlòmíì ló mọ̀kàn tó ń ṣe. Ẹ jẹ́ kí àti Mr.
Bẹ́ẹ̀ ni mà.
Muyideen àti pásítọ̀ tó jáde lẹ́wọ̀n kọ́ lọ ṣiṣẹ́. Irú Muyideen yẹn báyìí tó gbé kinní sórí lọ́jọ́ sí, tó lòun fẹ́ ṣe, òun fẹ́ torí kò lè jẹun, kó ṣe padà lọ síbẹ̀ kó lọ gbé sórí. Ó ṣe wá jẹ́ kó wá ń tọrọ ni. So they feel entitled and they are strangling this man. Kò dìgbà tí pásítọ̀ bá drop down ká tó mọ̀ pé à ń ní lára.
Wàláì.
Ìnilára yẹn ti pọ̀ jù. Sometimes èèyàn á máa ṣoore títí tí èèyàn gan ò ní rí nǹkan tó máa jẹ fúnra rẹ̀. But ta ló fẹ́ sunkún fún? So gbogbo mo wà ní program kan lánàá tó ti ń bú man yìí, tó ti ń bú Pastor Àgbàlá Gabriel. In fact, I was shedding tears.
Èèyàn Ọlọ́run.
Although mo type ọwọ́ mi fẹ́ gún, but it's not enough. People don't understand the pain. Kò easy láti ṣòro. Àwọn pásítọ̀ kan lọ́nu private jet tó ń ṣe, àwọn ará àwọn èèyàn tó pọ̀ now. So this man is trying. Ẹ jẹ́ ká fún láyè. He's young. Ẹ àmọ́ ìmọ̀kàn wò láti jọ yìí ni he's even acting mature because tó yẹ pé àwọn àgbàlagbà mi ò lè ṣe. He kept quiet pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ó dákẹ́. Bẹ́ẹ̀ ni.
He kept calm and he still find a way to smile. Kò easy. Heat yẹn ti pọ̀ jù. Ẹ wo wọ́n ti ṣe kọjú, wọ́n ṣe dàárín àwọn àti Oríyọmí, tó ṣe dàárín wọn rú one way or the other. What is wrong with people? Kí ló ń ṣe wá? Let him rest. Ẹ yẹ ká fún wọn ní ìsinmi. Gbogbo àwọn people, ẹni tó bá ti need the help, tí wọ́n ṣe pé medical condition tó lápá tó lẹ́sẹ̀, ẹ jẹ́ kó lọ ṣiṣẹ́.
Kó lọ ṣiṣẹ́.
That's my take, ma.
God bless you ma. Supported. Ẹ wo irú ọ̀rọ̀ irú Alhaji Oríyọmí Hamzat. Mo ti jáde lẹ́ẹ̀mejì tí mo ti wá ṣe show, tí mo ti bẹ̀bẹ̀ pé kí àwọn èèyàn jọ nítorí tọ́lọ́run, kó bá fọwọ́ wọ́nú, kó yé máa, kó máa jáde fún wọn mọ́, kó máa bully wọn mọ́. Ẹ mọ̀ àwọn commenters náà, anyway, tá a bá ti ń comment, ká máa ṣọ́ níta àlàáfíà. Bíbélì gan sọ pé ká máa lépa àlàáfíà ni. Ó láwọn tó bá wá ire Jerusalem, ó ní wọn ó ṣe rere. Ẹ dákun nítorí sọ, mo tún fàsìkò yìí tún sọ lẹ́yìn tẹ́ tún wà lórí TikTok náà, kẹ́ máa gbọ́. Ẹ jọ̀ọ́, gbogbo tó bá ń bí wa nínú ẹ sí Alhaji Oríyọmí Hamzat, mo bẹ̀ wá nítorí tọlọ́run alààyè, ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú, ẹ jẹ́ ká lépa àlàáfíà, ẹ jẹ́ ká wọ́ ọ̀rẹ́ kọ̀rẹ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́.